Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Rèmídé Alárìíyá, àjíire bí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tẹ́ bá ti ń gbọ́ mi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo kórúkọ tèmi ò yípadà, Rèmídé Alárìíyá. Ewé ni mo tún mú wá sórí ìkànnì yín lónìí. Òkùnkùn Onílé Iná apá kejì. Ẹ̀yin tèmi, eléyìí tún ṣe kíni, ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀. Ṣé Òkùnkùn Onílé Iná wá ní apá kẹta bí òní? Ẹ̀yin ẹ bá mi dígbẹ̀yìn fídíò yìí. Òun lẹ máa fi mọ̀ bí ó ní àbí ò ní. Ah ah ah. Bọ̀dá apá, kódà kódà, like, bọ̀dá apá tún wá kíní débi tẹ́ pé wọ́n wọnú igi, wọ́n wá gbára lọ́nú igi. Ẹ̀yin tèmi, like, 'cause kò ṣe kíní rárá rárá, kò, ah, no, no. Ẹ níbi rògbòdìyàn yìí náà ni ìyá apá, ìyá òkùnkùn, ẹ nínú rògbòdìyàn pé à ń wá, kí ló ti ń pè, a fẹ́ gba ìdè amúnimì, a gba ìdè amúnimì. Orí ẹ̀ náà ni ìyá òkùnkùn, orí ẹ̀ lọ kú sí, tí ẹni tí girlfriend òkùnkùn tó ṣekú pa wọ́n. So ẹ̀yin tèmi, ẹ kí ló wá ṣẹlẹ̀ nínú apá kejì yìí? Ẹ ṣáà mọ̀, ẹ̀yin tẹ́ bá ń bá wa bọ̀ láti ìbẹ̀rẹ̀, ẹ mọ̀ pé níbi tí aya òkùnkùn, girlfriend ẹ̀ tó ṣe send, tó ṣe rán kinní sí. So ẹ mọ̀ pé ìyá òkùnkùn náà jáde níbi tó ti ń pray fún, tí kinní ti padà bá girlfriend ẹ̀ padà. Ibẹ̀ lápá kìíní parí sí, apá kìíní, yes, ibẹ̀ ló parí sí. So ibi tí apá kejì wa ti wá bẹ̀rẹ̀, ibi tí ẹ ṣáà mọ̀ pé ó ṣáà padà rọ́ọ̀lù ṣá, ó ṣáà sọ fún bàbá girlfriend òkùnkùn pé ọmọ àfẹ̀mí rẹ̀mí ni. Bàbá yẹn ṣe àti mọ bí bàbá yẹn ṣe máa ń ṣe náà. Ó ṣáà padà wẹ́lòmíì nínú àdúgbò tó lọ lò. Àṣé àbúrò àǹtí wa Kẹ́mítì òun ló lò. Ẹni níbi tí yẹn ṣáà ti lọ bá a fà ṣá, ó tún padà ó mú àǹtí wa Kẹ́mítì, ó sọ di ìkòkò. Ẹ̀yin tèmi, àwọn èèyàn burú o. Ah ah, èèyàn burú o. Kí n má fọ̀rọ̀ ògùn ṣe, ẹ̀yin tèmi, kí n má lọ fà jù. So ibẹ̀ ṣá, òkùnkùn àti òkùnkùn ṣáà ké lọ bá àwọn ẹmẹ̀wà ìyá ẹ̀. So máa yẹn ṣáà lọ wá help ẹ̀ tó fi wọnú igi. Ọlọ́mọ ẹ̀ka ṣòro dáràn. Ibi tí máa yẹn ti ṣe kínní, ìkọ́nù ọmọ bàbá girlfriend òkùnkùn, ó tún wá yìnbọn pa bàbá ní bàbá mọ́ bẹ́ẹ̀. Òkùnkùn ṣáà lọ sínú igi ṣá, ó ṣáà padà dé òdì kejì. Àwọn yẹn ṣáà ràn lọ́wọ́, wọ́n ràn lọ́wọ́ pé ó gbọ́dọ̀ fẹ́ kan nínú àbúrò òun. Ó ṣáà fẹ́ kan nínú wọn. Ó ṣáà òkùnkùn náà ṣáà padà wá sáyé padà. Ó wá pa bàbá girlfriend ẹ̀. So ibi tó ti pa bàbá girlfriend ẹ̀, girlfriend ẹ̀ débẹ̀, ó ṣáà kúrò ńbẹ̀, ó ṣáà lọ bá, ó tún tẹ̀lé ra wọn ṣá. Ẹ̀yin tèmi, ṣókùnkùn wá ní apá kẹta àbí òní? Òkùnkùn ní apá kẹta o. Ó ní ibi tóun àti girlfriend ẹ̀ ti ń drag pé ẹ ṣé ológun ni, ṣé ológun ni, ibẹ̀ ló parí sí. Ṣé ẹ̀yin tèmi, kí ló fẹ́ ṣẹlẹ̀ nínú apá kẹta yìí? Ṣé òkùnkùn máa pa girlfriend ẹ̀ nàbí báwo ni? Kí ló fẹ́ ṣẹlẹ̀? Wetin wan sup? Kí ló fẹ́ ṣẹlẹ̀? Ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi dára yẹ. Gẹ́gẹ́ bí mo ti máa ń gbọ́dọ̀ fẹ́ bẹ̀rẹ̀ pé ibi tẹ́tí mo tẹ́tí fi ṣeré ta kò ní tán bí àpò yóò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ fún wọ́n ní fọ́, ẹsẹ̀ fún gbọ́dọ̀ náà kò ní di láṣẹ Èdùmàrè. Àbùdí ní tolóko, àbùdí ní tọlọ́sà, Ọlọ́run máa mi bùkún everybody yín láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi dára yẹ, ẹ má gbàgbé láti comment, láti share, láti like àwọn videos wa. Ẹ dẹ̀ má gbàgbé láti tẹ subscribe button. Thank you guys. So guys, ó dàbọ̀, ire o, clock it, clock it, bye bye.